Kò sẹ́ni tó yé, ta ló yé ni lọ́ ṣe pè ní kábíyèsí. Kí nìyẹn? A lè ní Sunday Igboho ni, a lè sọ pé òun kọ́, torí a ò rí díẹ̀ fi múlẹ̀. Ṣé rí agbára Yorùbá wà o. Wọ́n ń pe kíní kan ní málù. Ẹlẹ́mìí tí a bá fọ́ létí báyìí, á tún máa rẹ́rìn-ín, yóò tún wá dọ̀bálẹ̀ fún ẹ. A ní ẹ̀jẹ̀ má bínú. A ní ṣé mi mo ṣẹ̀yìn ẹjọ́. Yorùbá kì í dédé jà. Tí Yorùbá bá dẹ̀ fẹ́ jà, wọ́n máa ń fi sínú ni. Ẹ bá lóògùn ní pariwo. Ìbà fún àwọn ìyá mi òṣòròǹgà. Ẹgẹ́ tẹ̀ ìbà, ìbà ni mo ṣe, ìbà ni mo ṣe, ìbà ni mo ṣe. Ẹni tó bá lájẹ kò ní sọ pé mo lájẹ o. Àjẹ́ máa dákẹ́ ni. Tó bá fẹ́ ró, yóò ràn ní straight. So ó lè ní agbára kan tí wọ́n ti tẹ̀ mọ́lẹ̀, ìyẹn Sunday Igboho, nígbà tán wá mú kójú òun ló ń rán ró. Ó sì lè má ṣe bẹ́ẹ̀, kó jẹ́ pé ẹ̀san ló ń ké. Ó lè jẹ́ nǹkan tó ń ṣe sí Sunday Igboho. Ẹ mọ̀ bóyá òun gan ti jàjẹsára fúnra rẹ̀, kíní yẹn kó máa rán ró bí pé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí, àtẹni tó lù, àtẹni tó ní kàn lù, àtẹni tó pàkọ́ nínú àwọn ẹbí ẹ̀, gbogbo wọn kíní yẹn á bẹ̀ sí jà. Ẹ̀gbọ́n wọn ní pé ọmọdé tó bú ìrókò, Àbójú ẹ̀.
Ó bojú ẹ̀yìn. Òjọ́ kọ́ lolúwere pa ni.
òjò kọ́ Lolúwere pa ni. Díẹ̀díẹ̀ ni. Díẹ̀díẹ̀ ni. Ibi tí àwọn Yorùbá gbé gbóná dé, tí wọ́n bá ṣe ọmọ Yorùbá tí wọ́n bá láàánú, tí wọ́n bá kí ń dá jìyàn, wọ́n lè dúró títí fún bí ọdún 10 tó kàn bá fura. Bẹ́ẹ̀ yẹ kẹ́ ẹ ò gbọ́.
Àgbọ́yé.
Wọ́n lè dúró fún bí ọdún 10 tàbí 20 ọdún kan pàpà, wọ́n ní wọ́n ní fura. Àwọn míì gan tí wọ́n bẹ àwọn alágbára alóòtọ́nù tòun kò dẹ̀ tọ́nú ẹ̀. Ń gbọ́ àwọn fọ́nrán yẹn, mo tún bó ṣe ń sọ̀rọ̀, mo fẹ́ kó tẹ̀ jẹ́jẹ́. Ṣé ní gbogbo àgbáyé, kì í ṣe Nàìjíríà, gbogbo àgbáyé, kì í ṣe ilẹ̀ adúláwọ̀ Áfíríkà, Sunday Igboho ti ní orúkọ. Olódùmarè ń gbọ́. Ẹ lọ sínú Ifá, Ifá Google ni òun lè bó ń pè Ifá òyìnbó Google. Ẹ lọ sínú ẹ, ẹ kàn tẹ Sunday Igboho lásán, wọ́n á gbé wá fún yín. Ó ti ní orúkọ. Mo gbàdúrà fún kí ẹ̀mí ẹ̀ gùn.
Àmín.
Tí ọlọ́jọ́ bá dé lẹ́nìí, ẹ̀rí gbogbo àgbáyé tó máa celebrate, gbogbo àgbáyé máa wá tó máa kédàrú ẹ̀. Sunday Igboho ó ti lókìkí pé tí ọba gan, tí àwọn kábíyèsí mi ò ní rárá.
Ó gán sọ táàrẹ mi ò ní.
Ó ti ní orúkọ dé pé tí àwọn ààrẹ ilẹ̀ Èkó mi gan tí wọn ò ní rárá. Kódà ibi tí mo gbé, tí a gbé Sunday Igboho dé, ó ju pé olórí Amẹ́ríkà lọ. No, afẹ́ tó bá fẹ́ tó bá ká aṣọ tó wà nínú Yàrá.
yàrá. Ẹni tó ń ṣe síta kó mọ́ ṣàfihàn.
Kó má ṣàfihàn. Kódà gan ó lè bọ́ṣọ ní ọrùn èèyàn. So kó tẹ̀ jẹ́jẹ́. Gbogbo bóyá ń sọ̀rọ̀ ju yẹn, kò sí kó má ṣàṣírí ẹ̀. Ẹ̀rí pé jọ́ kìíní tí wọ́n lọ mú gẹ́gẹ́ bí nǹkan tó sọ, ó ń gbọ́ tí àwọn tó ń súnmọ́ tí wọ́n ń sọ bí wọ́n ṣe lè rí mú. Inú mi dẹ̀ pé wọn ò rí mú. Ojú tí wọn ò rí mú, torí gbogbo àṣírí yẹn kò sọ tán. Ìgbà tí wọ́n pa ológbò dúdú, wọ́n ní agbára ẹ̀ nìkan pa. Ṣé wọ́n rí mú? Wọn ò rí mú. Ẹni ẹlẹ́yin ló ń fi orí ẹrù káyà. Ẹ̀rí pé àwọn tí wọ́n àwọn sọ̀ǹgbẹ̀ inú àwọn náà bá a lọ. Ìyẹn náà pè ní àjẹsára. Wọ́n sọ wọ́n ní pé kàkà kílẹ̀ kú, wọ́n ní pílẹ̀ àṣà.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ẹ kú dédé àsìkò yìí o níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ọ̀mọ̀wé Ayédùn Àìsáyà Ṣẹ́gun, mú kí n sà.
Tó a kí gbogbo ọmọ.
Bàbá, ìyá, ẹbí, ará àtọ̀rẹ́ tí Elédùmarè tó dá sílé ayé, torí kì í ṣe ọmọ Nàìjíríà kan tó wọ́n wà ní òkè òkun. Gbogbo wa la kí o. Ẹ̀yin tí ẹ wà ní òwúrọ̀, ẹ kú òwúrọ̀. Ẹ̀yin tí ẹ wà ní ọ̀sán, ẹ káàsán. Ẹ̀yin tí àṣálẹ́, ẹ kú àṣálẹ́. Yóò sàn wá. Ẹ ṣeun gidi.
Àmín, àmín. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó sì sọ pé àníṣe àfi kí ìran òun bọ́ kúrò nínú ìmúnilẹ́rú. Òun fẹ́ kí àwọn èèyàn wa ńlẹ̀ Yorùbá kí wọ́n lè máa wọnú oko láì bẹ̀rù mọ́. Pẹ̀lú gbogbo eléyìí àtàwọn ọ̀rọ̀ tó ti sọ lẹ́nu ìgbà tó dé láti òkè òkun lọ́hùn-ún lẹ́yìn tó wá sin ìyá ẹ̀, ṣàdédé ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbi tí fídíò ti gbé, kódà àwọn oníròyìn oríṣiríṣi, oníwèé ìròyìn àtàwọn wọn ti gbé jáde, tó nìkan ṣe pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari tí ẹsẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí wú. Wọ́n ní Sunday Ìgbòho ti ta láṣẹ. Kódà wọ́n ní gbogbo àwọn sójà tó rò pé àwọn wá ń jọ́ kínní àná àtàwọn èèyàn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tán fẹ́ wá ṣekú pa, ṣàkọlù sí i, gbé nípa kàyáká, wọ́n ní gbogbo wọn gan ni wọ́n mọ̀ pé hàn àwọn ti kàn dín nínú iyọ̀. Kí lè ro tìyín lórí ẹ̀?
Ẹ ṣeun. Àkọ́kọ́, mo kí olóyè Sunday Ìgbòho Òòṣà, mo kí ó kú oríire tí ẹ̀mí ẹ̀ tí ò bọ́ sínú nǹkan tí ó ṣẹlẹ̀. Ọpẹ́ ni fún Olúwa. Torí tá a bá wo kákan ṣe ní ìfaradà díẹ̀, ohun tó là kọjá, ohun tó léwu púpọ̀ ni, ohun tó ti mú ẹ̀mí lọ ni, torí àwọn èèyàn kú sínú ẹ̀. A dẹ̀ rí fọ́nrán yẹn wò níbi tí wọ́n ti wá àwọn èèyàn kúrò nínú àgbàrá ẹ̀jẹ̀ di sìn. Àwọn ọmọ àwọn tó ń kú, a gbọ́ pé ẹ̀mí sọnù nínú ẹ̀. Ẹ̀rí pé ilé ẹjọ́ ti dá ẹjọ́ tí wọ́n dẹ̀ dá ìjọba Nàìjíríà ní ẹ̀bi pé ọ̀nà tó wọ́n fi mú, pé wọ́n ní ọ̀nà tí kò tọ̀nà ni. Tá a bá rántí dáadáa tí lọ́jọ́ lẹ́jọ́, arákùnrin dẹ̀ ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ni láti gbà kúrò ní wàhálà. Ohun tó dẹ̀ ń ké fún náà ló wá ṣẹlẹ̀ yìí. Ẹ pé wọ́n ń pa ọmọ Yorùbá, àwọn afurasí Fúlàní darandaran, wọ́n ń pa ọmọ Yorùbá. Kì í ṣe ọmọ Yorùbá nìkan ló ń pa, wọ́n ń pa àwọn tí kì bá ṣe ẹ̀yà wọn. Oko tán bá dá, wọ́n máa fi màálù jẹ oko, wọn ò ní gbọ́dọ̀ sọ̀rọ̀. Wọ́n á tún bá ìyàwó wọn ṣe nǹkan tí ò dá, wọ́n máa bá wọn sùn. So irú àwọn wà báyìí, ó jẹ́ ohun tó bàjẹ́, ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́, ó jẹ́ ohun tó burú tí ò yẹ kí ẹ máa fi sí gbọ́. Gbogbo ojúgbọ́ ẹ lọ, ìjọba mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe rárá. Kọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe náà tún fi ọwọ́ ọlá ni wọ́n tún fi mú àwọn, ni wọ́n tún fi ń pa àwọn, àbí ni wọ́n fi ń pa wọ́n lórí èèyàn Fúlàní, wọn ò bá wọn wí rárá. Ó jẹ́ ohun tó burú jù. Ó dẹ̀ dàbí pé àwọn Yorùbá ronú wò gẹ́gẹ́ bí ohun tí olóògbé ètò kọ, ìyẹn olóògbé ọmọ ṣọṣà yẹn, ìyẹn Herbert Ògúndé tó kọ, ó ní Yorùbá ronú. Ẹ rí pé nígbà tí arákùnrin tó ń jà fún wa, àwọn kan wọn ò tẹ̀lé rárá, àwọn kan dẹ̀yìn kọ́, àwọn kan ní kinní kan nìkan torí ìdìbò tó ń bọ̀, torí ìdìbò tó ń bọ̀ ní etí àṣẹdìkọ jáì, ìyẹn ìdìbò 2023, wọn ò tẹ̀lé. Nǹkan tó sọ́ngbà yẹn sì ń lọ́wọ́ àṣẹ. Ẹ rí pé àìpẹ́ ẹ̀ ní wọ́n gbé àwọn ọba méjì pa. Ohun tó burú jù ni àìpẹ́ ẹ̀ ní wọ́n ń ṣàwọn pa. Ṣó dáa? Odidi kábíyèsí lẹ́yìn Olódùmarè, ẹni tó tún kàn ní kábíyèsí, àwọn ni aláṣẹ èkejì òrìṣà tí wọ́n súnmọ́ Olódùmarè. So ohun tó ṣe nìyẹn. Àmọ́ bí ó ṣe wá dé sìn, kó tẹ̀ jẹ́jẹ́, kó rọra ṣe, kó má tẹ̀lé wàdùwàdù. A mọ̀ pé ó lágbára, ṣùgbọ́n Ọlọ́run bá lẹ́ni tó ń fún ní agbára, kì í ṣe èèyàn. Ibi tó ti ń sọ̀rọ̀ yẹn, kó má lọ sọ àṣírí ẹ̀. Tẹ́ bá wo ohun tó ṣẹlẹ̀ sí jọ́sí, àwọn tó súnmọ́ jùlọ jù ni wọ́n fi àṣírí ẹ̀ hàn àwọn tó wá mú.
Kẹ́ tó lọ sí apá abẹ yẹn, mo ìbéèrè tí mo ṣe kọ́kọ́ béèrè yẹn, Padà síbẹ̀ wípé ṣe ni ẹsẹ̀ Buhari ń wú, àwọn èèyàn kan ní Sunday ti ta máa yí láṣẹ o, pé àṣẹ ló
Ok, tí Buhari. sọ̀rọ̀. Ṣé ẹ rí yẹn? Ọlọ́run ni ọba tó mọ ohun tí ẹ̀dá ò mọ̀. Ó ní ewé kan kì yóò jábọ́ ní orí òkè kí ọba òun kí ọba òkè kí ó má ní ìmọ̀ sí. Kò sẹ́ni tó yé, ta ló yé ni lọ́sẹ̀ pé ní kábíyèsí. Kí nìyẹn? A lè ní Sunday Igboho ni, a lè sọ pé òun kọ́, torí a ò rí díẹ̀ fi múlẹ̀. Ṣé rí agbára Yorùbá wà o. Wọ́n ń pe kíní kan ní málù, ẹlẹ́mìí tí a bá fọ́ létí báyìí, á tún máa rẹ́rìn-ín, yóò tún wá dọ̀bálẹ̀ fún ẹ. A ní ẹ̀jẹ̀ má bínú, a ní ṣé mi mo ṣẹ̀yìn ẹjọ́.
Yorùbá kì í dédé jà. Tí Yorùbá bá dẹ̀ fẹ́ jà, wọ́n máa ń fi sínú ni. Ẹ bá lóògùn ní pariwo, kò ní pariwo pé bá pé òun ní oògùn, ó máa gbé sára ni.
Pé tó bá jẹ́ Sunday Igboho gan ni, kò wúlẹ̀ jẹ́ ní sọ nǹkan kan.
Ìbà fún àwọn ìyá mi Òṣòròǹgà. Ẹgẹ́ tẹ̀, ìbà, ìbà ni mo ṣe, ìbà ni mo ṣe, ìbà ni mo ṣe. Ẹni tó bá lájẹ kò ní sọ pé mo lájẹ o. Àjẹ́ máa dákẹ́ ni. Tó bá fẹ́ ró, yóò ràn ní straight. So ó lè ní agbára kan tí wọ́n ti tẹ̀ mọ́lẹ̀, ìyẹn Sunday Igboho, nígbà tán wá mú kójú òun ló ń rán ró, ó sì lè má ṣe bẹ́ẹ̀, kó jẹ́ pé ẹ̀san ló ń ké. Tí ọ̀nà kẹta tí mo tún lè tú ẹ̀ sí, nígbà tí ààrẹ Muhammadu Buhari tó wà ní orí oyè, ó ń jẹ àwọn àǹfààní. Nísìn, àǹfààní yẹn ti dínkù, kò lè jẹ́ mọ́, torí ó ti di aláṣẹ àná, ó di alágbára tí ò sí ní ipò agbára mọ́. Gbogbo ibi tó yẹ kó lè lọ, ọwọ́ yẹn ò lè sí mọ́. Ìtọ́jú tó yẹ kán fún, owó ara ẹ̀ ni. Bíjọba bá tẹ̀ máa gbé, wọn ò lè gbé bí ìpé kó wà nípò. Ẹ rí pé ohun tó ṣẹlẹ̀ sí ààrẹ ńgbà yẹn lọ́hùn, ká ní pé kò sí lórí oyè ni, ó yẹ ṣe kí ẹlẹ́mìí ti gbà. Ìyẹn tó wáyé pé ọjọ́ tó bá kọ ní ayé ni o, torí àìró tọ́jú wọn. Ẹ̀yin náà ẹ wo pọ̀ táwọn arábí yẹn wà, àwọn olóṣèlú wa tó bá ti kó òǹpò tán, ìmí ẹni á ṣe kánsílẹ̀ lè ṣá, ẹni ṣe lè ní alága ìjọba, ẹni ṣe lè ṣe kọmíṣánná rẹ̀ ṣá, ipò tó wà báyìí, èmi àwọn adẹ́dùn arinlẹ̀, torí ẹnu wọn ti fẹ̀, kò sówó tó fẹ́ máa fi tọ́jú ara wọn mọ́, kò sípò ọlá mọ́. Èmi àbẹ̀sì ronú, àwọn àṣà wọn àbẹ̀sì jẹyọ. Ó lè ṣe kọ́ pé àṣà yẹn ti wà lára Buhari tẹ́lẹ̀, tó pé owó ìjọba ló fi ń maintain ẹ̀, kí àǹfààní yẹn kó má sí mọ́tò. Òun ni tẹlẹ́sẹ̀ ṣe dé. Mo ṣe ní ọba òkè ló mọ ohun tó ń ṣẹlẹ̀ tí òun sáwà rárá. Ọ̀rọ̀ yẹn ṣòro sọ, a ò mọ ibi tí nǹkan ti dáhùn. Ó lè jẹ́ ewé, ó lè jẹ́ nǹkan tó ń ṣe sí Sunday Igboho. Ẹ mọ̀ bóyá òun gan ti jàjẹsára fúnra rẹ̀, kìíní yẹn kó máa rán ró bí pé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí, àtẹni tó lù, àtẹni tó ní kàn lù, àtẹni tó pàkọ́ nínú àwọn ẹbí ẹ̀, gbogbo wọn kìíní yẹn á bẹ̀ sí jà. Ẹ̀gbọ́n wọn ní pé ọmọdé tó bú ìrókò, Àbójú ẹ̀.
Ó bojú ẹ̀yìn. Òjọ́ kọ́ lolúwere pa ni.
òjò kọ́ Lolúwere pa ni, díẹ̀díẹ̀ ni. Díẹ̀díẹ̀ ni. Ibi tí àwọn Yorùbá gbé gbóná dé, tí wọ́n bá ṣọmọ Yorùbá tí wọ́n bá láàánú, tí wọ́n bá kí ń dájú yàn, wọ́n lè dúró títí fún bí ọdún 10 tó kàn bá fura. Bẹ́ẹ̀ yẹ kẹ́ ẹ ò gbọ́.
Àgbọ́yé.
Wọ́n lè dúró fún bí ọdún 10 tàbí 20 ọdún kan pàpà, wọ́n ní wọ́n ní fura.
10.
Àwọn míì gan tí wọ́n bẹ àwọn alágbára alóòtọ́nù tòun kò lè tọ́nú ẹ̀. So ó fi sínú ni lọ́ní pé kéèyàn fi ẹ̀jẹ̀ sínú tuntun fún jáde síta. Ibẹ̀ yẹn ó lè jẹ́ṣẹ́ ọwọ́ Buhari ló ń dà láàmú, kó bá jẹ́wọ́ Sunday Igboho. Àwọn ẹni tí ẹ̀dẹ̀ ń wò mí lé, tẹ́ bá fi òye bá nǹkan tí mò ń sọ wò, ẹ̀ rí, torí Sunday Igboho kò fẹ́ràn yẹn sọ pé òun lòun ṣe tí ẹsẹ̀ ń wú. Àwọn èèyàn wa ni wọ́n ń gbé káàkiri. Ṣé é sìn Olú ọba ló yé, òun lọ́ba tó mọ ohun tí ẹ̀dá ò mọ̀, òun ni arínúròde, òun ni òun lọ́ba tó ń rọ́kàn tí a ò lè rí. Ojúlàwò a ò mọnú ara wa.
Tọ ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà ọjọ́ kò irú àsìkò tí a wá wà yìí tí Sunday Igboho ti ń jáde síta sọ̀rọ̀, ẹ̀ ń sọ nǹkan kankan lórí ẹ̀, ẹ tẹ̀síwájú.
Ẹ mo ti ń gbọ́ àwọn fọ́nrán yẹn, mo ti rí bó ṣe ń sọ̀rọ̀, mo fẹ́ kó tẹ̀ jẹ́jẹ́. Ṣé ní gbogbo àgbáyé, kì í ṣe Nàìjíríà, gbogbo àgbáyé, kì í ṣe ilẹ̀ adúláwọ̀ Áfíríkà, Sunday Igboho ti ní orúkọ. Olódùmarè ń gbọ́. Ẹ lọ sínú Ifá, Ifá Google ni òun lè bó ń pè Ifá òyìnbó Google. Ẹ lọ sínú ẹ, ẹ kàn tẹ Sunday Igboho lásán, wọ́n á gbé wá fún yín. Ó ti ní orúkọ. Mo gbàdúrà fún kí ẹ̀mí ẹ̀ gùn.
Àmín.
Tí ọlọ́jọ́ bá dé lẹ́nìí, ẹ̀rí gbogbo àgbáyé tó máa celebrate, gbogbo àgbáyé máa wá tó máa kédàrú ẹ̀. Sunday Igboho ó ti nókìkí pé tí ọba gan, tí àwọn kábíyèsí mi ò ní rárá.
Ó gán sọ táàrẹ mi ò ní.
Ó ti ní orúkọ dé pé tí àwọn ààrẹ ilẹ̀ Èkó mi gan tí wọn ò ní rárá. Kódà ibi tí mo gbé, tí a gbé Sunday Igboho dé, ó ju pé olórí Amẹ́ríkà lọ. Bẹ́ẹ̀ mo sọ fún yín, kó wá tẹ̀ jẹ́jẹ́, kó wá tẹ̀ jẹ́jẹ́. Ẹgẹ́ tiẹ̀ wọ́n ní ní ìlú tí mo ti wá, wọ́n máa ń ṣe ọdún kan àgbọ́ ṣọ́gígùn ṣọ́gígùn, ṣọ́ ìlẹ̀tẹ̀ ṣọ́lẹ̀tẹ̀, kó má bàa ṣílẹ̀tẹ̀, tó bá ṣílẹ̀tẹ̀ kí lè má bàa gbé ẹ̀mí. Wọ́n máa fìlú yẹn sọ ni o. Ìlú yẹn máa sọ pé tó bá rí pé tí egun yẹn bá ń jó gbùrù tó ń jó àgbọ̀, ṣọ́ ìlẹ̀tẹ̀ o, kí lè má bàa gbé ẹ̀mí, ṣọ́ ìlẹ̀tẹ̀, ṣọ́ ìlẹ̀tẹ̀, kó tẹ̀ jẹ́jẹ́. Ó ti lórúkọ. Ohun tó sọ pé máa ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀.
Wọ́n ti ń gbé àwọn bàbá pa, wọ́n ti ń fi ẹran jẹko wa, wọ́n ti ń pa àwọn èèyàn. Ẹ̀rí pé nísìn kò lè sẹ́ni tó bò mọ́. Afẹ́ tó bá fẹ́ tó bá káṣọ ẹni tó wà tó lọ títì, ẹni tó ṣe tiẹ̀ sínú no afẹ́ tó bá fẹ́ tó bá ká aṣọ tó wà nínú yàrá, Ẹni Kó má ṣàfihàn.
yàrá, ẹni tó ń tó síta kó mọ́ ṣàfihàn.
Kódà gan ó lè bọ́ṣọ ní ọrùn èèyàn. So kó tẹ̀ jẹ́jẹ́, gbogbo bóyá ń sọ̀rọ̀ ju yẹn, kò sí kó má ṣàṣírí ẹ̀. Ẹ̀rí pé níjọ́ kìíní tí wọ́n lọ mú gẹ́gẹ́ bí nǹkan tó sọ, ó ń gbọ́ tí àwọn tó ń súnmọ́ tí wọ́n ń sọ bí wọ́n ṣe lè rí mú. Inú mi dẹ̀ dùn pé wọn ò rí mú. Ojú tì wọ́n, wọn ò rí mú, torí gbogbo àṣírí yẹn kò sọ tán. Ìgbà tí wọ́n pa ológbò dúdú, wọ́n ní agbára ẹ̀ nìkan pa. Ṣé wọ́n rí mú? Wọn ò rí mú. Ẹni ẹlẹ́yin ló ń fi orí ẹrù káyà. Ẹ̀rí pé àwọn tí wọ́n àwọn sọ̀ǹgbẹ̀ inú àwọn náà bá a lọ. Ìyẹn náà pè ní àjẹsára. Wọ́n sọ wọ́n ní pé kàkà kílẹ̀ kú, wọ́n ní pílẹ̀ àṣà. Ẹ pé wọn ò rí mú rárá, ó lọ ni. So ara nǹkan tí à ń sọ nìyẹn, kéèyàn ṣọ́ ara. Gbogbo aṣọ kọ́ là ń sá lórùn, gbogbo agbára kọ́ lèèyàn fi ń hàn èèyàn, wàá ṣẹ́ díẹ̀ kù sínú. Òun ló fà á tí àwọn bàbá wa àtijọ́, àwọn ìyá àtijọ́ tí wọ́n máa ń ṣe tewétegbò, wọn ò ń kọ́lẹ̀ ara. So torí ayé ìgbà yẹn kò sí àkọsílẹ̀, wọ́n máa ń pe ọmọ tó bá súnmọ́ agbára yẹn, wọn ò ń fi hàn tán. Wọ́n ní járe tibí, járe tẹ̀rìndò, fi kanra wọn báyìí báyìí ni ó dà. Àwọn á fi ìtókù sínú. Ẹni tó bá nífẹ̀ẹ́ dá, tó bá tí ẹ̀mí ẹ bá fẹ́ bọ́, tó bá fẹ́ bọ́, tó bá kú díẹ̀, tó bá fọ́, ẹni tó bá wà nítòsí ni wọ́n máa tú àṣírí yẹn fún. Tó bá tukú bóyá bí ijọ́ 2, bí ijọ́ 3, wọ́n á tú fún. Báyìí lágbára wà, báyìí ni, báyìí ni, báyìí ni, báyìí lágbára wà. Ìgbà tí wọ́n wà lẹ́nu iṣẹ́, mo bá obìnrin kan pàdé. Obìnrin yẹn ó sọ pé alágbára ni bàbá tòun, alágbára gidigidi. Obìnrin yẹn sọ pé bàbá tòun pé ó fẹ́ràn tòun, pé ó kù bí oṣù kan kí bàbá yẹn kú báyìí, pé òun ò tiẹ̀ mọ̀. Bàbá yẹn dẹ̀ mú wọlé alágbára. Bàbá yẹn mú wọbi tó gbé nǹkan mọ́ nínú yàrá ẹ̀. Onítọ́lọ́jọ́ bá dé, ó ní báyìí kò ṣe, báyìí kò ṣe, ó ní kó wú agbára yẹn, ó lágbára tó máa fi ṣe ìṣẹ̀ṣẹ̀ nìyẹn. Obìnrin tó lè fi agbára hàn àwọn kíni, àwọn tó ti kàwé ni, ó di kíní yẹn mú sọ́wọ́. Nǹkan tá à ń sọ nìyẹn. So Sunday Igboho, mo mọ̀ pé òun jà fún ẹ̀tọ́ ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Ohun tó dáa ló ń jà fún, àmọ́ tẹ̀ jẹ́jẹ́, Nàìjíríà gba bí ó ṣe ń sọ yìí. Yorùbá ṣòro gbèjà, mò ń sọ, mo dẹ̀ ń tún sọ.
Ó fúnra ẹ̀ gan sọ.
Torí níjọ́ kìíní tó jà fún gbogbo wa, gbogbo àwọn gbogbo ọkọ o, irú èmi báyìí, èmi ò kọ̀yìn sí ẹ o, bẹ́ẹ̀ bá yẹ kẹ́ ẹ kọ̀yìn sí ẹ o, àgbẹ̀sà dákàtà fún ẹni o, torí ìjà ló ń jà. Ṣé ó lò ń lọ́wọ́ ni? Owó tó wà lọ́wọ́ ẹgbẹ́ tó wà lọ́wọ́ ẹ. Àmọ́ Yorùbá ṣòro ó jà fún, ibi náà fi ń ṣìyàn lóore. Ẹrú tó gbé bọ̀rọ̀ wá dé tìtorí ìdìbò, àwọn kan padà ní ẹ̀yìn yẹn. Ẹ̀mí rẹ̀ ló wá wù ẹ́ ní ilẹ̀ Bẹ̀rẹ̀ náà ńgbà tó wà ní ìṣòro. Wọ́n ṣe yọ kódà gan, àwọn kan tẹ̀ tún dìde láwọn làwọn lágbára, àwọn lágbára. So Yorùbá ṣòro ó jà fún mí ni kó má jà o, tẹra mọ́, ṣùgbọ́n máa ṣe díẹ̀ díẹ̀, má máa sọ̀rọ̀ tán, máa fi díẹ̀ sínú kọ́ máa tún rí ẹ mú. Mímú tí wọ́n mú ẹ ń jọ́ sí, mímú tí ó lòdì sófin ni, mímú tí Ọlọ́run tí ò nífẹ̀ẹ́ sí ni. Ẹ máa sọ gbẹ̀yìn wọn bí wọ́n ṣe, ẹ máa sọ ìgbẹ̀yìn wọn. A ò fi kú yọ anybody, a ò dẹ̀ fàṣàn yọ anybody, but ohun kan tí èèyàn bá ṣe láyé yìí, òun ló máa ká. Ohun tí bàbá Awólọ́wọ̀ ṣe tó jà fún ọmọ Yorùbá, dọ́là ṣé àkìrántí ẹ̀? Àwọn náà dá Awólọ́wọ̀ ṣe bí Yorùbá náà ni. Àrántí ìgbà yẹn, ìdá 2 nínú ìdá 3 ìdìbò, 2/3 tí bàbá Richard Akinde ṣe, gbogbo ẹ̀ lárántí. Ìtàn ń bẹ́ńlẹ̀ fún àwọn ọmọ wa tí wọ́n máa kà. Àrántí àwọn tí wọ́n gbéjọba fún, tó já àtọ̀lọ́ àwọn tí wọ́n gbéjọba fún di ọ̀la, àwọn tí Awólọ́wọ̀ tó dẹ̀ ṣàn lọ́wọ́, gbogbo wọn náà jẹ nínú ètò ẹ̀kọ́ o. Tinubu jẹ nínú ètò ẹ̀kọ́, gbogbo àwọn tó náà jẹ nínú ètò ẹ̀kọ́, Abẹ́rẹ́ jẹ nínú ètò ẹ̀kọ́, kò sẹ́ni tí ò jẹ nínú ètò ẹ̀kọ́. Dúgbò ẹ lọ, kí náà fi sọ fún bàbá yẹn? Ibi náà fi sọ fún dúgbò ẹ lọ, tẹ̀síwájú, mọ̀sùmọ́ máa ṣọ́ ṣe, má gbára lé ènìyàn, Ọlọ́run kan ní kí o gbára lé. Agbára tó o ní, ìwọ kọ́ ló ní o, Ọlọ́run ló fún ẹ lágbára yẹn. But má tó bá ń sọ̀rọ̀ jù, wọ́n á ní ṣe lo onígbéraga. O onígbéraga o, but ìfẹ́ Nàìjíríà ló ní, o dẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá, ìfẹ́ Yorùbá gangan ló ní sọ́kàn. But àwọn èèyàn fẹ́ tẹ̀lé Yorùbá, owó, ìjẹkújẹ, àbòsí, ọ̀tẹ̀, rìkíṣí kò jẹ́ kí àwọn Yorùbá mi gbọ́n. Owó tó fẹ́ rí nínú òṣèlú, jìbìtì tó fẹ́ lù, kí wọ́n máa ṣèké, kí wọ́n máa tẹnubọlẹ̀ torí owó tó fẹ́ gbà kò jẹ́ kí wọ́n gbọ́n. Òun ni ìyà ṣe ń jẹmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tẹ̀síwájú, máa jà lọ, Ọlọ́run máa yan tó máa tẹ̀lé ẹ, ṣùgbọ́n wá sọ̀rọ̀, má sọ̀rọ̀ jù kí wọ́n bá rí ẹ mú.
Má tẹ̀ fún mọ́lẹ̀ jù kó má bàa rí ẹ mú.
Tọ ẹ, irú àsìkò tí Buhari wà ń pò, ó ní kí wọ́n lọ gbé wá, òun wà láti gbé, ṣùgbọ́n kò rí gbé tí ló fi kúrò nípò. Nísìnyí tí Tinubu ti wà lórí ipò, àwọn kan ní yóò fẹ́ continue o, pé bàbá Tinubu ó fẹ́ gbé. Àwọn kan ní láyé láyé, pé kò jọ, yóò ṣe àgbé Sunday Igboho kẹ̀. Ìyàwó ló kọ sẹ́yìn.
Ẹ bàbá Tinubu ò lè gbé, tó pé ẹ pé bàbá Tinubu wọn ò support Yorùbá Nation. Mò ń sọ, mi ò jẹ́ lábẹ́ olóṣèlú kankan rárá. Wọn ò support torí ambition wọn, torí ọjọ́ iwájú wọn pé bí wọ́n fẹ́ di ààrẹ, ààrẹ ló bí èmi ló kàn. Wọn ò support ẹ̀ ní ilẹ̀ nípa ẹ̀ṣẹ̀ tó bá support ẹ̀ ni tí Yorùbá bá ti ya lọ, ààrẹ Tinubu ò lè, wọn ò lè jẹ ààrẹ fún gbogbo Nàìjíríà. Wọn ò support ẹ̀. Ẹ rí i pé ńgbà tí kìíní dé, tí Sunday Igboho dé, òun náà fẹgbọ́n ṣe é, ó lo ọmọlúàbí. Ẹ rí pé support Tinubu, ó ní gbogbo rọ̀gbọ̀dìyàn yìí ó tó ń bo onú fọ́nrán dáadáa. Ó ní kì í ṣe ààrẹ Tinubu ló yẹ ká máa bú, ó ní Buhari ló fà á, ó ní Buhari ti balẹ̀ jẹ́. Ọgbọ́n ni àgbàgbọ́ ló fi ń sá fún màálù. Níbẹ̀ yẹn, ní ọ̀nà míì, èbó pè ní indirectly, ó ti support ìjọba ìyẹn Tinubu. Wọn ò lè gbé ká ní bóyá ká ní kó dé kó máa ní kinní kan mí ní pé kó máa sọ̀rọ̀ tó bá lóòótọ́, kó máa sọ, kó máa sòótọ́ bọ̀. Òun náà fọgbọ́n ṣe. Ṣé ẹni tó ní pé kó má gbé Tinubu, sorry, tó ní kó má bú Tinubu, pé Tinubu kọ́ ló yẹ kí Nàìjíríà Ẹ so ìgbé kó má bá àwọn ọba, wọn ò lè gbé.
bú àwọn ọba.
Àwọn kọ̀ọ̀lọ̀ sí àwọn ojúlarí ẹgẹ̀tẹ̀, àwọn tó máa ń ṣe bíi pé bẹ́ẹ̀ pé àwọn onífẹ̀ẹ́ ìjọba, wọ́n ní ẹni pé ó fara mọ́ ìjọba Tinubu, wọ́n ní wọ́n lè gbé. Ètò ìṣèlú ti Nàìjíríà, àwọn tó so mọ́ pọ̀, jìbìtì, mápò rọ̀wọ́ mi, ìrẹ́nijẹ, ẹ̀tànjẹ, torí ìyàtọ̀ wà láàrin ìrẹ́nijẹ àti ẹ̀tànjẹ. Wọ́n lè rẹ́yàn jẹ kí wọ́n má tọ̀yàn jẹ, wọ́n lè tọ̀yàn jẹ kí wọ́n má rẹ́yàn jẹ. So ó wà then ìwà jẹbánu, ìtọ́ péréte díẹ̀, àwọn díẹ̀ náà ń sòtítọ́, òtítọ́ díẹ̀ náà sọ nú ẹ̀. So irú èyí tí mò ń sọ yẹn, bó ṣe rí gangan nìyẹn.
Ó dà, ẹ ṣeun fún àwọn àlàyé yín. Lápapọ̀ báyìí, àwọn tó súnmọ́ Sunday Igboho lásìkò yìí, tàbí kí n sọ wípé àwọn ọmọ Yorùbá lásìkò yìí, kí ni tó yẹ kán mọ̀?
Àwọn Yorùbá tí wọ́n súnmọ́ ẹ, àwọn Yorùbá pátá lásìkò yẹn, ó yẹ kí gbogbo ká wà ní ìṣọ̀kan, ká jà fún òmìnira wa. A lè ṣe é. Ọlọ́run ti fún wa ní ewé, egbò, gbogbo ẹ̀, a lè ṣe. Ibo lágbára yẹn wà? Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá o, agbára yẹn ibo ló wà? Ibo lẹ fi sí? Ibo lẹ wà tí wọ́n fi ń pa àwọn kábíyèsí? Ibo lẹ wà tó náà sáà kábíyèsí ọ̀fẹ́ ẹgbẹ́ gbé mi tí ibo lẹ wà tí eré ò jẹ́ bí ó ṣe ń jẹ́ mọ́? Ṣé ẹ ti jẹ èèwọ̀ ni? Kí ló fà á? Ṣé ẹ ti ṣẹ̀ sí ni sí àwọn òrìṣà ni? Kí ló dé tí mo rántí nígbà ogun wẹ̀tì ẹ̀, mo rántí pé tó bá ti yánlẹ̀ báyìí gan-an, òkun lẹ́yà ń tà ni. Kí ló dé? Ẹ jẹ́ ká parapọ̀. Ẹ bá yẹ ká sọ àṣírí wa fún àwọn tí wọ́n ń ṣọmọ Yorùbá mọ́, bóyá bẹ́ẹ̀ náà ti mú wa. Ẹ bá yẹ ká torí owó, ìjẹkújẹ, ipò, kí ìjọba lè nífẹ̀ẹ́ mi tó pé mò ń wápò, tàbí kọ́ lè gbé nǹkan fún mi, ohun ọrọ̀ ayé, ká wá ta ohun ìbí wa, ẹgẹ́tẹ̀ ohun ìṣẹ̀ǹbáyé wa ó ti ń mẹ́rí. Kí ló dé tó mẹ́rí? Ta ló fà á tó mẹ́rí? Kí ni ọ̀nà àbáyọ? Ẹ jẹ́ ká jọ papọ̀, kí á sopọ̀ ìka tẹ̀lé Sunday Igboho Òòṣà. Ó lè kéré sáyẹn ẹlòmíì ní ọjọ́ orí. Ọlọ́run ọba ní ọba tó ń gbé agbára fún ẹni tó bá wù ní àti gbé agbára fún, ṣùgbọ́n ẹni tó bá gbé agbára fún, kó má ṣe agbára lò ẹni tí kò lágbára, torí àwọn àgbà agbára padà kúrò lẹ́ni tó ṣe agbára lò lẹ́ni tí kò lágbára. Àwọn àgbà agbára fún ẹni tí kò lágbára láti máa lo agbára lórí ẹni tí ó ti ṣe agbára lò. Kábíyèsí, èdìdí ọ̀rọ̀ yẹn, èdìdí gbàkangbé ọ̀rọ̀ ni. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká wà níṣọ̀kan. Ẹ má ká torí ìjẹkújẹ, àtẹnujẹ, owó, jìbìtì, ẹ̀tànjẹ, kọ́ má fi búrẹ́dì kan alábẹ̀ jẹ. Ẹ jẹ́ ká wà níṣọ̀kan, ẹ jẹ́ ká jà kí á gbẹ̀tọ́ wa fúnra wa, káàárọ̀ kí á dòmìnira.
Tọ́, ẹ ṣeun fún ti dédé àsìkò yìí. Ká má gbà yín lásìkò púpọ̀. Ẹ já máa sẹ́nu róńbi tí a bá dé yìí, àmọ́ rírì yín púpọ̀.
Ẹ ṣeun.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá kí àwọn tó ń wò yín lẹ́ẹ̀kan sí.
Èmi ní ọ̀mọ̀wé Ayédùn Ṣẹ́gun Àìsáyà, ọmọ bíbí ìlú Mẹ́kọ, ọmọ olóòṣòro ṣe, ọmọ ọ̀kàlẹ̀ ọ̀kàlẹ̀ kọ̀tẹ́ kọ̀ọ̀kan, ọmọ atọ́náwùsùn ọ̀gànjọ́. So ọmọ Ìmẹ̀kọ pọ́nbélé láti bí mi, tí wọ́n pè ní Ìgbè Èkòtí. Ẹ ṣeun o, yóò dára fún wa. Ẹ jẹ́ ká máa rọ́jú, a máa tó gbòmìnira, Yorùbá Nation máa tó wáyé.
Tọ́, ẹ ṣeun o, ẹ ṣeun. Àgbà yín ò sì ní tán lórílẹ̀.
Àṣẹ.
Ẹ wá gbọ́ o, MC yín tó dáńtọ́, Bẹ̀m̀bẹ̀yẹkẹ ni. Kò mọ síbẹ̀ nìkan, ìpolongo ọjà yín, ẹ gbé wá sórí Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV. Ẹ máa bá a share fídíò yìí káàkiri dọ́dọ̀ àwọn ẹlòmíì.
Ẹ sì bá comment section yẹn. Àwa nífẹ̀ẹ́ yín torí pé ẹ̀yin lèèyàn wa, àwa lèèyàn yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wa lẹ́ni tẹ́ fi wò kàn ní wa. Ẹ máa bá wa share ẹ̀ lóní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
DFash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. DFash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ lọ́wọ́ ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Salomon
Ó gbààyè, òun ni ẹ máa wò.